Ọjọ́ 5 oṣù keje ọdún 1984. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí o, ọjọ́ 5 ọdún oṣù keje ọdún 1984, ìyún the 5th of July 1984. Inú mà jẹ́ ọjọ́ ńlá tí gbogbo ọmọ Nàìjíríà tó bá wà láyé nígbà náà kò lè tètè gbàgbé láyé, nígbà tí ìjọba orílẹ̀-èdè lábẹ́ ìṣàkóso Ọ̀gágun Muhammadu Buhari tán lọ jí mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀-èdè tẹ́lẹ̀, Alhaji Umar Abdulrahman Dikko, tí wọ́n jí gbé nílùú London. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Àbẹ́yìn ò tí ì dáyé ni? Ta ni Umar Abdulrahman Dikko yìí gan? Ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1936 iná bí ọkùnrin náà o. Bẹ́ẹ̀ ló wà lára àwọn ìgbìmọ̀ tí aṣíwájú àwọn Haúsá ní Ọ̀gágun Hassan Katsina gbé dìde láti mú ìṣọ̀kan bá àwọn ọmọ Haúsá lẹ́yìn ogun abẹ́lé tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́dún 1967 sọ́dún 1970. Láàrin ọdún 1979 sọ́dún 1983 ní Dikko ló fi jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí lábẹ́ ààrẹ Shehu Shagari. Lásìkò tí Dikko àti Shagari ń múra fún sáà kejì lẹ́yìn tí wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún 1983, lọ́gágun Muhammadu Buhari ló fipá gbàjọba lọ́wọ́ Shagari lọ́jọ́ tó gbẹ̀yìn ọdún 1983, tí Buhari sì di olórí orílẹ̀-èdè yìí. Gbàrà tí wọ́n gbàjọba lọ́wọ́ Shagari ní Dikko ti sá kúrò lórílẹ̀-èdè yìí o, tó sì sá lọ sílùú London, tó jẹ́ pé ibẹ̀ lọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà máa ń sá lọ nígbà náà. Gbàrà tí ọ̀gágun Muhammadu Buhari gbàjọba, jẹgúdújẹrá ló lóun yóò gbógun tì, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣèwádìí ìjọba Shagari. Lẹ́yìn ìwádìí náà níjọba Buhari kéde pé ìṣekúṣe níjọba Shagari ṣe owó aráàlú, àti pé Dikko gan-an ni olórí àwọn tó jí owó ìlú jù táwọn sì ń wá gidigidi. Níṣe ni Dikko tó ti sá lọ London sọ̀rọ̀ burúkú ránṣẹ́ síjọba Buhari láti ibi tó wà, tó sì gbàgbọ́ pé wọn kò lè rí òun mú láéláé. Gbogbo bí Dikko ṣe máa ń fún ìjọba Buhari lésì tó tún máa ń sọ̀rọ̀ burúkú sí ni kò dùn mọ́ Buhari nínú, tó sì ń wá gbogbo ọ̀nà bí yóò ṣe gbé Dikko wá sí Nàìjíríà láti fìyà ńlá jẹ ẹ́. Nígbà tí Buhari mọ̀ pé orílẹ̀-èdè England tí Dikko wà kò ní gbà láti jẹ́ kí wọ́n gbé Dikko nítorí pé wọ́n bọ̀wọ̀ fún òfin, ni wọ́n lọ bá ìjọba Israel lẹ̀dí àpò pọ̀. Lásìkò tá à ń wí yìí, àjọṣepọ̀ ńlá ló wà láàrin Israel àti Nàìjíríà, nítorí pé Nàìjíríà ló ń ta epo rọ̀bì fún Israel, tí Israel sì máa ń ta àwọn nǹkan ìjà ogun fún Nàìjíríà. Iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan ní Israel tó ń jẹ́ Mossad níjọba Buhari lọ bá láti ràn wọ́n lọ́wọ́ nípa bí wọn yóò ṣe jí Dikko gbé wá sí Nàìjíríà láì ní jẹ́ kí ìjọba England mọ̀. Níṣe ni olórí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Mossad, ìyẹn Nahum Admoni, ó kó àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ jọ tí wọ́n sì ṣa díẹ̀ lára àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà tí wọ́n gba ìlú London lọ láti máa wá Dikko. Oríṣiríṣi ọgbọ́n làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yìí ń dá, bẹ́ẹ̀ ni wọ́n ń gba òtẹ́ẹ̀lì káàkiri láti díbọ́n bí àlejò láti rí Dikko mú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú, 30 oṣù kẹfà ọdún 1984 ní ọ̀kan lára àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ Mossad rí Dikko lágbègbè Bayswater nílùú London. Kíákíá ni ọ̀tẹlẹ̀múyẹ́ náà páàkì mọ́tò tó ń wà, tó sì ń tẹ̀lé Dikko títí tó fi mọ́ ilé ẹ̀ tó ń gbé, ìyẹn lágbègbè Porchester Terrace ní ìlú London. Inú ọ̀tẹlẹ̀múyẹ́ náà dùn kọjá sísọ. Ó fọ̀rọ̀ tó olórí wọn, ìyẹn Nahum, létí. Bẹ́ẹ̀ nìyẹn fọ̀rọ̀ tó ẹni tó ṣíwájú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà létí, ìyún ẹni tó ṣíwájú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà wá sí London, Mohammed Yusuf, létí, tí wọ́n sì ránṣẹ́ ayọ̀ sí Buhari ní Nàìjíríà pé àwọn ti padà mọ ibi tí Dikko ń gbé. Láti 30 oṣù kẹfà ọdún 1984 tí wọ́n ti rí ilé Dikko yìí, níṣe ni wọ́n ń sọ ibẹ̀ àti ìrìn Dikko gidigidi. Bẹ́ẹ̀ ni Dikko kò mọ ohunkóhun. Ṣé àwọn àgbà òkú ti ní a kì í gbọ́ tó ẹni tó ń ṣọ́ ni, kọ́lọ́hún sì máa gbà wá lọ́wọ́ ẹni tí a kò ṣọ́ tó ń ṣọ́ ni. Níṣe ni Dikko tó ń sọ̀rọ̀ fatafata ránṣẹ́ síjọba Buhari ní Nàìjíríà, ṣùgbọ́n tí Buhari tí inú ẹ̀ le púpọ̀ ń rẹ́rìn sínú pé alákọ̀rí kò mọ̀ pé àwọn ti mọ ibi tó ń gbé. Láì fa ọ̀rọ̀ gùn, ìjọba Buhari ṣètò ẹ̀rọ̀pléènì pàtàkì tí wọ́n sì gbé ránṣẹ́ sílùú London láti fi jí Dikko gbé wálé. Wọ́n mọ̀ pé ìjínigbé náà kò ní rọrùn nítorí ìjọba England kò ní gbà, ṣùgbọ́n tí wọ́n purọ́ fún ìjọba náà pé báàgì pàtàkì kan ní Nàìjíríà fẹ́ wá gbé láti London, àti pé nítorí rẹ̀ làwọn ṣe fi ẹ̀rọ̀pléènì àtàwọn ẹ̀ṣọ́ ààbò ránṣẹ́. Kíákíá, olórí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Mossad ó ti ránṣẹ́ pé dókítà kan láti Israel, ìyún Levi Aryeh Shapiro, tó sì jẹ́ pé iṣẹ́ tí wọ́n ní kó ṣe ni láti gún Dikko ní abẹ́rẹ́ tí ó fi sùn láti London dé Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọjọ́ 5 oṣù kejì ọdún 1984, ìyẹn the 5th of July 1984, ni wọ́n jí Dikko gbé níwájú ilé rẹ̀. Ṣùgbọ́n ohun tọ́lọ́run fi kó ọkùnrin náà yọ ni pé àwọn akọ̀wé ẹ̀, ìyún Elizabeth Hayes, pẹ̀lú àwọn òun náà wà pẹ̀lú ẹ̀ lásìkò náà. Ọmọbìnrin òyìnbó yìí ló ta àwọn ìjọba England lólobó, táwọn yẹn náà sì ta gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò wọn lólobó. Gbàrà tí wọ́n gbé Dikko ní Shapiro ti gún un lábẹ́rẹ́.
Tó sì sùn lọ fọnfọn lẹ́sẹ̀kẹsẹ̀. Kíákíá wọ́n ti gbé Dikko jù sínú kírètì ńlá kan tí wọ́n sì gbé òun àti kírètì náà jù sínú báàgì. Ó di pápákọ̀ òfurufú Stansted Airport tí aeroplane ìjọba Nàìjíríà ń dúró sí. Àsìkò tí wọ́n fẹ́ máa gbéra bọ̀ wá Nàìjíríà ní ara fo àwọn ẹ̀ṣọ́ ààbò kọ́sítọ́ọ̀mù England nítorí wọn kò rí nǹkan tó yẹ kó wà lára báàgì tí wọ́n ju Dikko sí, èyí tí ó dàbí òǹtẹ̀ láti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà. Èyí ló máa jẹ́ ká yarí pé àwọn gbọ́dọ̀ tú báàgì náà wò. Nígbà tí wọ́n yóò sì yẹ̀ wò, odidi èèyàn, ìyẹn Dikko tó ti sùn lọ fọnfọn ni wọ́n bá níbẹ̀ tí wọ́n sì tú sílẹ̀. Ariwo ńlá nìṣẹ̀lẹ̀ yìí dá sílẹ̀ ní Nàìjíríà àti ní gbogbo àgbáyé, tíṣẹ̀lẹ̀ yìí sì fa ọ̀tá ńlá láàrin ìjọba Nàìjíríà àti ìjọba England fún bíi ọdún 2. Ẹ ó rántí pé bí wọ́n ṣe jí gbajúmọ̀ ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Ìgbò ní Nnamdi Kanu, bó ṣe jí gbé láti orílẹ̀-èdè Kenya wá sí Nàìjíríà lọ́dún bíi 3 sẹ́yìn nìyẹn.